Ẹ kú dédé àsìkò yìí, ẹ sì káàbọ̀ sórí ìkànnì Wo TV náà tàbí tá a máa ń gbé wá fún yín lọ́lọ́kan ọ̀jọ̀kan, ení ení, èjì èjì. Ẹ ti wá mọ̀ pé bẹ́ẹ̀ bá ti fojú kàn mí lórí ìkànnì Wo TV, àrà ọ̀tún àrà ọ̀tọ̀ òun náà lòun tá a tún gbé dé. Kí wá lóhun àrà, kí lóhun ọ̀tún ọ̀hún? Ẹ má gbọ́ lẹ́nu mi o. Ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká jọ wọ yàrá lọ, ká lọ wo fọ́nrán yìí níbi tí àlàyé wà lẹ́kùnrẹ́rẹ́. Ohun tẹ́ ẹ fẹ́ gbọ́ àti tẹ́ ẹ fẹ́ rí àti gbogbo ìtẹ́ bá ń pa pátá, òun ló ti wà ní sẹpẹ́. Ó ti yá, ẹ jẹ́ a jọ lọ gbọ́.
Ẹ̀tọ́ ọmọ èèyàn ó include ẹ̀tọ́ láti sin ohun tí ó bá wù yín. Bẹ́ẹ̀ ṣe wà yìí, bó jẹ́ pen tó wà lọ́yìn yẹn lẹ́sìn gẹ́gẹ́ wàhálà tìyín nìyẹn. Kò sí ẹnikẹ́ni tó ní ẹ̀tọ́ láti sọ pé ẹnìkan ò lè sin nǹkan tó bá wù. Nǹkan tí constitution Nàìjíríà tí Nàìjíríà ní sọ nìyẹn. So pé wọ́n wá lọ sí Ìbàdàn, wọ́n lọ gbéyàn pé ó bú àwọn kan, nǹkan táwọn colonialist máa ń ṣe láyé ìgbà yẹn law yẹn náà pè ní sedition. Sedition dẹ̀ ti end láti 1983. In fact, ara àwọn tí wọ́n sọ pé sedition ò dáa làwọn bàbá Belgore nílọrin, Justice Belgore àti àwọn Látàwúrà kò tó ń sọ nípa pé ẹni tí ò bá fẹ́ kán sọ̀rọ̀ òun, wọ́n ní kó fi òwú kó fi dí etí ẹ̀. Nǹkan tí Nigerian constitution sọ ni. Èmi ò mọ ẹni tó jẹ́ Tani Ọlọ́run rí. Mo kàn rí lórí Facebook pé wọ́n lọ gbéyàn láti Ìbàdàn. Wọ́n ṣe ìwádìí, wọ́n rí i pé àwọn kan ló lọ. Ẹni tó tẹ̀ ṣe arrangement yẹn kan tún sọ sórí Facebook. Kí ló dẹ̀ fà á tí ọ̀gá ọlọ́pàá ṣe lọ́wọ́ sí? Wọ́n sọ pé Tani Ọlọ́run ń bú ọ̀gá ọlọ́pàá. Tani ọ̀gá ọlọ́pàá tẹ́nìkan ò lè bú ọ̀gá ọlọ́pàá? Èmi ń bú president Nàìjíríà lójoojúmọ́, ṣóyè yín? President Nàìjíríà náà, ẹni tó bá wò ó lè bú. Ẹ̀tọ́ ọmọ ènìyàn ni láti sọ nǹkan tí ó bá wù. Tó bá dẹ̀ bú yín, tí ò bá tẹ́yìn, ẹ lọ sílé ẹjọ́, civil ilé ẹjọ́, ẹ lọ pé ẹnìyẹn lẹ́jọ́. Ẹ ní ẹ̀tọ́ láti gbé ọlọ́pàá láti lọ láti ìlú Ìbàdàn. Ibi tó ti lọ sọ pé wọ́n gba fake warrant, tó ń gbà upper area court kan ní nílọrin, wọ́n kàn lọ gba warrant. Upper area court ò ní jurisdiction ní another state. Nǹkan tí òfin sọ ni pé tíyàn kan bá ṣe ìjọba ní another state, ẹ lọ síbi tó ti ṣẹyẹ, ẹ lọ pe ẹnìyẹn lẹ́jọ́. But àwọn mọ̀ wípé tó bá pè lẹ́jọ́ ní Ọ̀yọ́ State, kò lè ṣeé ṣe náà ṣe lọ kidnap ẹ̀. Wọ́n lọ jí ọ̀gbẹ́ni yẹn gbé ni láti Ìbàdàn. Wọ́n nà án. Nígbà tó ń dé, wọ́n sáré ṣe kangaroo court, wọ́n gbé lọ síwájú magistrate, wọ́n jù sẹ́wọ̀n. Wọ́n ti tú àwọn èèyàn wọn sínú ẹ̀wọ̀n. Bó ṣe ń dé lẹ́wọ̀n báyìí, wọ́n tún nà bọ̀bọ́ ẹ̀. Bá ṣe ń sọ̀rọ̀ yìí, kò lè dìde lórí ẹsẹ̀ kan. But kò ń ṣe ìkíní tí àwa máa dá sí ọ̀rọ̀ àwọn èèyàn ní oríṣiríṣi. Ṣé bí mo ṣe wà yìí, gbóhùn yìí o, kẹjẹ́ mùsùlùmí o, bájà fún yín tí wọ́n bá fi ọwọ́ ọlá gbá yín lójú. Tẹ bá jẹ́ Christian ni o, Christian ni o, má jà fún yín. Bẹ́ẹ̀ jẹ́ ní ìṣẹ̀ṣe, má jà fún yín. Bẹ́ẹ̀ tẹ̀ sí nǹkan kan rárá, tí wọ́n bá fi ọwọ́ ọlá gbá yín lójú, á jà fún yín. Àwọn tí wọ́n ṣe àṣemáṣe yẹn, àṣírí wọn ti wá tún sìn. Ojoojúmọ́ ló wà lórí Facebook tó ń defend ara wọn pé eléyìí ó ṣọ̀rọ̀ ẹ̀sìn o, wọ́n bú bàbá wa ni o, wọ́n bú màmá wa ni o. Kò dẹ̀ sí ẹni tó mọ̀yàn bú tó àwọn tó ń sọ̀rọ̀ yẹn. Ẹ mọ̀ pé Yorùbá wọn dùn dáadáa, kò sí ẹni tí wọ́n lè bú. Wọ́n ní ó sun ìwé kan ni o. Àwọn náà sun, wọ́n sun ìwé oríṣiríṣi lójoojúmọ́, wọ́n sun nǹkan eléégún, ìmí inú wọn pààyàn lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Nǹkan tí a ní láti sọ fún ọ ni pé ṣé ẹni tí wọ́n ń pè ní Ọlọ́run Olúwa kò ń ṣe ẹni tó weak tí ẹ ní láti máa jà fún. Ṣèbí Ọlọ́run ni ó dá ayé àti ọ̀run, àbí? Kò táwọn ń preach nìyẹn o. So Ọlọ́run tó dá ayé àtọ̀run yẹn nìyẹn kan wá máa ní wá jókòó sínú ìlú kan, wá ní pé òun fẹ́ jà fọlọ́run. Ìyẹn gan-an ó lè jẹ́ kí Ọlọ́run kó bínú sí yín, torí ẹ̀ ń fìwọ̀ sí, ẹ̀ fi ń kan Ọlọ́run ní ẹ máa sọ pé ẹ máa jà fún. Ó dàbí pé kẹ́ ẹ ní adìẹ ń sìn kó ló máa jà fún yín, kó lóun fẹ́ lọ sí kóòtù fún yín ní láti lọ jà fún yín. Ṣé adìẹ ń ṣe lọ́ọ̀yà ni? Adìẹ ń ṣe lọ́ọ̀yà ni? No, but Anybody, ẹ jẹ́ kí ó yé àwọn èèyàn wa pé anybody ò ní ẹ̀tọ́ láti fi ọwọ́ ọlá gbá ẹnikẹ́ni ní ojú. Wọ́n rò wípé ọ̀gbẹ́ni Tani Olohun yẹn pé à tó bá fìyà jẹ ẹ, wọ́n á wá bẹ̀ wọ́n, wọ́n á wá filẹ̀, wọ́n á máa fi dẹ́rù bà. But àwọn ọmọ pé kékeré lakẹ́rẹ́ abẹ́rẹ́ kéré kò ń ṣe mímì fàdíẹ̀, ó ti há wọn lọ́rùn sìn. Ìgbàkigbà tí ọ̀gbẹ́ni yẹn bá jáde, àwọn náà lẹ́nu lẹ́sìn pé ah, kò yẹ ká máa ṣerú nǹkan báyìí náà. Kó tí mo fẹ́ sọ fún yín kẹ́yìn ni pé nílùú Ìlọrin, nígbà táwọn Sàràkí tán kó gbogbo ìlú yẹn tán kó mọ́ra, tán sọ wọ́n di amúnisìn, wọ́n lọ ṣe ẹjọ́, àwọn náà gba akọ̀ǹkan pa wọn lórí ẹ̀rọ ayélujára. Wọ́n lọ gbé, wọ́n lọ pè alẹ́jọ́, same thing náà ni wọ́n lọ get magistrate kan, wọ́n ṣe wúruwúru, àwọn wá Sowore o, àbá kojú bo wọn, bá wọn fà á títí wọ́n seize owó mi tó ń lọ bí $120,000 làwọn Sàràkí seize nígbà tán sì wà ní agbára díẹ̀. Ni pé ẹ máa sọ fún àwọn alágbára tó wà mẹ́rin pé power is transient, àfọwọ́bà filẹ̀ nílé ayé. Ṣé rí àwọn tẹ́lẹ̀ pé wọ́n lágbára ń sin àwọn ẹni ló máa di alágbára lọ́la? Àmọ́ ẹnikẹ́ni tó bá di alágbára, a gbọ́dọ̀ fún wọn láyè láti fìyà jẹ ẹnikẹ́ni. So nígbà tá a bá wọn fà á títí títí tí àwa la bẹ̀rẹ̀ nǹkan tó ń pè lọ́tọ́gẹ́ nílùú Ìlọrin, tá a fi gba ìlú Ìlọrin lẹ̀ lọ́wọ́ àwọn fámìlì Sàràkí tó yẹ yín. So kò ní ìsí wa ìgbà yẹn náà. Nígbà tá a lọ sí kóòtù, wọ́n kó àwọn èèyàn wa, wọ́n ná àwọn èèyàn wa, wọ́n fẹ́ ná wọn fọ́ lójú, ọlọ́pàá náà tẹ̀lé wọn. Gba ní fídíò fa arábìnrin kan láṣọ ya fún mi lórúkọ ẹ̀, ọmọ Ìlọrin ló tẹ̀lé wa. Kí ló dé máa seize owó Sowore? Ìgbà yẹn mo wà l'Amẹ́ríkà. Gbàtà ja ìjà yẹn tán làwọn ará Ìlọrin wò pé ó mà ṣeé ṣe láti bá àwọn Sàràkí jà. Bọ́ọ̀rọ̀ ó tó gẹ́ ṣe bẹ̀rẹ̀ nìyẹn o. Ó tó gẹ́, ó tó gẹ́, everybody ń ṣe ó tó gẹ́, but àwọn olótógẹ́ ń sìn, wọ́n ti gbàgbé àkúnlẹ̀yàn, àbí àwọn náà ti ń ṣe kíni, wọ́n ń bùgà. But ó máa tó yé everybody pé ẹnìkan ò ní ẹ̀tọ́ láti fi ìyà jẹ ẹnìkejì nítorí ẹ̀sìn. Àbọ̀rọ̀ mi ni pé àparò kan ò ga jù kan láyé, àti àfi tó bá gorí ebè. Tẹ́ bá dẹ̀ wà lórí ebè táparò yín ṣẹ̀ṣẹ̀kúṣe, wọ́n á fi òfin, wọ́n á fi wú ebè yẹn lẹ́sẹ̀ lábẹ́ ẹsẹ̀ yín, kẹ́yìn náà lè mọ̀ pé gbogbo we are all equal before the law, we are equal also before God. So ẹ̀yin ò lè wá máa ṣe iṣẹ́ tí ẹ lè wá máa ṣọ Ọlọ́run lórí àwọn èèyàn, ẹ lẹ́tọ̀ọ́ láti ṣerú ẹ̀. Finally, anybody ló ní ẹ̀tọ́ láti ṣe ẹ̀sìn tó bá tẹ́ wọn lọ́rùn. Ta ni Ọlọ́run tó ń sọ yìí? Is a Muslim, mùsùlùmí ni. So mùsùlùmí oppress mùsùlùmí. Ẹ lè sọ pé bí a kò ṣe mùsùlùmí, but orúkọ mùsùlùmí ló sì ń jẹ́. Ó mọ Quran, ó dẹ̀ tún ṣe ìṣẹ̀ṣe. Kí náà ń bí wọ́n nú fún pé gbogbo àwọn tó ń ṣe Quran tó ń tún fi ewé àti egbò àti làpálàpá tí bí a ṣe wà ní ìṣẹ̀ṣe ti wà kí ẹ ní ẹ̀sìn tó délẹ̀ Yorùbá, gbogbo ń tàṣírí wọn kó tó ń ta wọn lára ní tí wọn ò fẹ́ sọ síta. Àmọ́ mo ṣe sọ, àwọn ò ní ní problem pẹ̀lú anybody, but ẹnikẹ́ni ò ní ẹ̀tọ́ láti fìyà jẹ. Bó tún jẹ́ president Nàìjíríà tó bá múyàn lónìí, tá a bá mọ̀ pé kò tọ́, àwa gbà sílẹ̀ lọ́wọ́ wọn. Òun ni bàbá Fálànà ṣe dá sọ̀rọ̀ yẹn pé àwọn gan wọ́n fẹnu ara wọn sọ pé Fálànà náà ti wá gba àwọn lẹ́rìí nílọrin nígbà táwọn kan fìyà jẹ wọ́n. Tó tí Fálànà bá fi wọ́n lẹ̀ ńgbà yẹn, ṣáwọn náà lè wá di alágbára lẹ́nìí tó wá tó wá dẹni tó ń lọ kidnap yàn láti Ìbàdàn. Tó bá dẹ̀ ṣetán pẹ̀lú àwọn oníṣẹ̀ṣe, wọ́n á lọ sórí Kìrìsìtẹ́nì. Tó bá ṣetán pẹ̀lú àwọn Kìrìsìtẹ́nì, wọ́n á tún máa lọ sórí àwọn ẹgbẹ́ wọn. Bí Boko Haram ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Wọ́n ní àwọn kan ń jó ṣọ́ọ̀ṣì, àbí wọ́n ń bọ́ǹbù church, Catholic Church. Ìgbà tó yá, wọ́n bẹ̀rẹ̀ sí ń lọ from mosque to mosque ní north.
Ọdún tí wọ́n wá lọ rí tí ń ṣẹlẹ̀, gbogbo tí ń ṣẹlẹ̀ tí ń ṣẹlẹ̀ ti pẹ́. Ọ̀rọ̀ tó fẹ́ máa réèmì nígbà náà lọ̀rọ̀ máfíà.
Kọ̀dí àtúnṣe àti ilé nígbà náà nù ní tí bàbá fi ṣe wá àsíjọ́ náà ni wọ́n fi lo àyà wàmá ìṣá kíkí lọ́sọ̀lẹ̀ tíráàtù náà jù lọ́wọ́ ní bàbá fi lo àyà yẹn mọ̀kàn yà lọ bẹ́ẹ̀ ni tí wọ́n máa ń pè kíní kan ní kọ̀dí àtúnṣe ní ti ń lọ nígbà òun lọ́ fà á níjẹ̀jọ́ la kí ní màlúwà lọ́jọ́ sọ̀rọ̀ torí àwọn láti gbóyè àtẹ̀yẹmọ kí òun lọ́ fà torí náà ọ̀rọ̀ ti jẹ́ ẹjọ́ asọ̀tún àsọ̀tún àṣẹbọ àṣẹbọ ìṣẹ̀ṣe òun ni. Àmọ́ nìkan tí wọ́n jẹ́ ń fẹ́ sọ̀rọ̀ ní pé àwọn èèyàn ń da nǹkan méjì pọ̀ tí ó sì jọra wọn. Òun la tírìtì bí ojúbà yẹn. Hurriyatul kalam, freedom of speech, kò sí mo fìrì láti sọ tó bá wù mí. Kò sẹ́ni tí ò fìrì láti sọ tó bá wù. Ọ̀ràn àwọn afẹ́ ẹlẹ́sìn ló fi pé bó ṣèlú kò sí lókàlù kí ìfẹ́nu sọ. We are ní freedom of speech. Tó bẹ́ẹ̀ ni kò sẹ́ni ọ̀tàkó. Nínú àpọ́nlé tọ́lọ̀ fọmọnìyàn ni. Àmọ́ tíṣẹ̀rí àtiwájú yé wa tẹ́sí wa yìí fi yé wa pé freedom of speech rẹ tí wọ́n ní kó sọ ọ̀rọ̀ tó o bá fìrì láti sọ ó ní í ṣe kọ́ pẹ̀lú ọ̀rọ̀ orin àtòótọ́.
Allah.
Ó lè torí pé ó ní freedom láti sọ tó bá wọ̀ kọ́ máa lọ sàlẹ́ǹdì kárátà oní kárátà tó jòkó jẹ́jẹ́ àbí láti fi lè pé ọfẹ́ fi destroy yàn. Freedom of speech kọ́ yẹn o. Èyí tí wọ́n ń pè yí wọn nínú ibi àgbà àwọn olóyìnbó pé defamation Character làwọn olóyìnbó ń pè yí wọn.
of character.
Ìjìyà sì gbọdọ̀ wà lórí ẹ̀.
Inshallah.
Ẹ̀sìn wa, ẹ̀sìn Islam, ọ̀rọ̀ sọ́jà sọ pé ẹ̀sìn peace ni. Òun ló gbà pé nígbà táwọn oní àwọn olóṣàwátà náà fi pé ọgbọ́ àṣírí ẹ̀yìn bó ṣe polówó rẹ̀ yóò wù wá. Àmọ́ ń tà lè rò bí a ṣe dialogue láàrin ara wa kọ̀dí àádọ́ ọdún condition ni ìwọ ṣe tiwa lọ́dún kan ọba àbòsá wa gbogbo tá a bá ṣe owó ṣe fọdún kan tàwa náà bọ̀ ṣe tiẹ̀ fọdún kan. Ànábì sì dákẹ́. Wọ́n àwọn kó kúkú lẹ́sìn Ọlọ́run ló ní ìrètí tọ́lọ́run sọ nígbà tí di Ọlọ́run fèsì lélẹ̀ pé kò lè work. Ìtò tẹ̀lé bẹ́ẹ̀ pé jẹ́ wọ́n máa ṣe tiwọn kú ọ̀nà máa ṣe tiẹ̀. Kí wọ́n fẹ́ lò bẹ́ẹ̀ mo sọ lọ lọ́sẹ̀ tó kọjá pé peace. Ìjábọ̀ àrí bẹ́ẹ̀. Àmọ́ sẹ́ẹ̀rí nẹ́ẹ̀sì wa yìí, ẹ̀sìn kan tí máa ń sọ ìwọ̀ gan ni máa ń sọ́wọ́ àfẹni tí ọba lò gbogbo ọ̀nà ẹ̀sìn wa yìí fi sọ ìwọ̀. Ìwọ̀ lọ bá débi pé bí ọba ń lọ ikọ̀ ọmọ kékeré kọ́ sálámù sábàlagbà, ẹni tí bá ń lọ ní kó kí ẹni tó jòkó, ìwọ̀ ló ń tírìtì dé gbogbo bẹ̀rù. Wọ́n bá gùn kan wọ́n ń kọ́ sálámù sẹ́ni tó wà ń jòkó, ìwọ̀ ní tírìtì gbogbo bẹ̀rù. Ẹ̀sìn sọ̀rọ̀ bí ìwọ̀ yẹn tí wọ́n fẹ́ lọ. Àmọ́ àwọn kankan bẹ́ẹ̀ nú ẹ̀sìn wa yìí téèyàn bá ti tábà bí ìgbà tí wàá wọ̀ ni. Mẹ́ta wá pàtàkì. Islam ò ní gbà fún ọ láyé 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 láyé. Kó o rí dípò Ọlọ́run wọn, kó lọ́lọ́run ò tó nǹkan, wọn ò ní gbà. Islam ò ní gbà fún ọ láéláé kó o níwèé tí wọ́n gbé lọ́wọ́ Alukurani nǹkan yẹ̀yẹ́ ni, wọn ò ní gbà. Islam ò ní gbà fún ọ láéláé kọ́ wàhálà Nabi Muhammad sallallahu alaihi wasallam tí à ń tẹ̀lé kó ní kò jẹ́ nǹkan kan, wọn ò ní gbà. Bẹ́ẹ̀ náà ni kò lẹ́sìn wọn, kí ni ẹ̀sìn lálàsí ẹ̀sìn Islam tí wọ́n sì wọ́n ní gbà. Tí èèyàn bá ti bá a débẹ̀ wọn, wọ́n lògùn pẹ̀lú rẹ̀. Ẹni tí ó bá ti fi gun òun yóò fi bẹ̀ wọ́n lẹ̀. Now, tó bá rí báyìí, àwọn èèyàn ń sọ̀rọ̀ tó rọ̀rọ̀ yìí kàn mí lọ́nà méjì.
Ọkàn Ìlọrin, ọ̀rọ̀ tó bá kàn lọrin ó ti kàn mí. Tó bá sì rọ́rọ̀ tí ń ṣẹlẹ̀ yìí, ọ̀rọ̀ ọdún Ìlọrin ni nípa àṣẹṣe afẹ́sọ̀sùn ìyẹn lọ, ọ̀rọ̀ ṣẹṣe ìyẹn lọ, ìkẹta lẹni wọ́n mú nìsín tí wọ́n ní ọkọ rẹ̀ ń jẹ́ Tani Ọlọ́run.
Tani Ọlọ́run. Ọlọ́run. Abdulaziz.
Níbẹ̀ arọ́pọ̀lọpọ̀ yẹn tó dìde, bọ́rọ̀ bá ṣẹlẹ̀ oríṣiríṣi àná ló dìde, kódà àwọn àmì ń pèpè bẹ̀bẹ̀ tí wọ́n ń dárúkọ wa yìí náà ń bẹ. Adúpẹ́ fún ìwúrọ̀ yìí báwọn náà tẹ́ ẹ sì máa gbé bí ìlú bá tóbi yóò ṣe pa àwọn kan bẹ́ẹ̀ tá a lè pè. Ara àwọn míì náà tí wọ́n sọ nǹkan míì nọ́mọ̀lì yìí ń làákàyè ò lè dọ́gba, làákàyè ò lè bá kan bọ́ọ̀ bá délẹ̀ fíò kálukú ọ̀tọ̀ọ̀tọ̀ nínú ikú yàn lórí ẹ̀. Ẹlòmíì ò fi ìtara sọ̀rọ̀, ẹlòmíì tó eríṣiríṣi. Àmọ́ sáré ọmọkùnrin tí wọ́n ń pè yìí bẹ́ẹ̀ yìí àtàwọn tó rí bẹ́ẹ̀, nǹkan ọ̀kan náà ní sàn wọn tí sì ń mọ fẹ́ jẹ́ kọjá wá sí kẹ́ dákun. Kódà kì í sọ̀dọ̀ wọn nìkan, àtàwọn tá a kú lọ́dọ̀ ọ̀sẹ̀lẹ̀ sọ́dọ̀ tàwọn tá à ń pera wa mùsùlùmí yìí náà. Ní ọdún kan ó ti pẹ́, ẹnì nìkan lọ wá sí késẹ̀tì, òun náà fẹ́ máa gbìyànjú díẹ̀ díẹ̀ báyìí, ó wá gbé fọ́ọ̀kan náà promoter. Promoter wọn kọjá wò ó ńgbà promoter wá wò wá, promoter wọn késẹ̀tì mi yóò lè fly. Ah, kéésì wá sí òun ṣe bẹ́ẹ̀ ni olúwa sí bẹ́ẹ̀ ṣe, àmọ́ wá sí òun lè fly ẹ lọ́wọ́ ẹnìkan tó bá ló kọ kú mi.
Allah.
Ìwé ẹgbẹ́ ẹnìkan tó bá ti ló kọ ẹkú tẹ́ bá ti kú ní ìsìn ẹ ní followers, àwọn èèyàn tẹ̀lé yín.
Èyí.
Ti pẹ́, ọ̀rọ̀ yóò ti fẹ́ wọ 20 years.
Bẹ́ẹ̀ni.
Nígbà tí àwọn aburú yìí ṣẹ̀ṣẹ̀ ń bẹ̀rẹ̀ sí ní tí ṣẹ̀ṣẹ̀ ń pọ̀ ní. Tí nígbà tá aburú yìí ń gbilẹ̀ pọ̀ ní pé tẹ́sí nìyẹn wà sí bẹ́ẹ̀ lè lọ.
Bẹ́ẹ̀ni.
Problem gbogbo àwọn tó ń wà yìí, òun ni wọ́n fẹ́ wọ́n mà wọn. Tó o di dandan tó bá sọ̀rọ̀ èèyàn tó tóbi, ó yà á kí ló wí nípa lágbájá, wọ́n fẹ́ kó wọ́n fẹ́ wò. Followers yọ wá yọ máa jáwó lórí Facebook. Àmọ́ gbọ́dọ̀ ká mú bẹ̀ lẹ́kọ̀ọ́ èyí fi nìyẹn o, sórí bẹ́ẹ̀ bí bá ṣe lò kí báyìí bẹ́ẹ̀ ni ṣe wálẹ̀. Sọ̀rọ̀ jẹ́ àárọ̀ ni wọ́n ń pè ní èyí tá ń tà yìí. Gbogbo tá a bá kójọ ń bẹ̀ lówó, èèyàn ń jẹ náà sínú ara ẹ̀ ní. Islam ọ̀tá kó kéèyàn má wà gíga. Ọlọ́run ò pé àwọn àjà, ẹ̀sìn ò pé àwọn àjà, bẹ́ẹ̀ ti wá lọ́nà tó dáa. Ọlá Ọlọ́run ní ẹni bá wọ Ọlọ́run ní fún lọ́lá. Ó sì sọ fún mọ́sálásí mi fẹ́ mí. Tí Ọlọ́run ní mọ̀lọ́lá, ẹ bèrè ọlá lọ́wọ́ mi dá yín. Kò kéèyàn ó béèrè ọlá lọ́wọ́ Ọlọ́run, Ọlọ́run ló ní ọlá. Tó bá dẹ̀ béèrè rẹ̀ yí fún yàn. Tí wọn ló tún lè jẹ́rìí fáwọn èèyàn yìí pé tí a bá béèrè yí fún yàn. Mísàn ọ̀pọ̀lọpọ̀ nìyẹn. Now ẹni tí wọ́n mú yìí, rísì ẹ̀ ní yí pé gbogbo wa yìí la fojú rí i pé ó má Al-Kùránì ó sì yá. Nígbà Al-Kùránì yìí kí ni wọ́n ń pè bẹ́ẹ̀, kí ni bẹ́ẹ̀ bóun òun ní ń bọ̀ kò tún ayé lásán, ó tún sun ná. Nígbà Al-Kùránì wo dìde kó sì nǹkan tún. Ẹ wá lọ wo déètì tó ti yà Al-Kùránì yẹn tó sì ti sún. Kódà bá a pé láre wa ni kò lè sẹ́kù sí yóò ti gbogbo. Ilẹ̀ Yorùbá tá a wà báwa ṣe máa ronú lójú dìwò yìí. Torí ẹ̀sìn wa yìí máa ń fún yàn láyè pé báyà yóò ronú pìwàdà. Ànábì wa lọ́dún ó yé wa bẹ́ẹ̀ pé ìyàwó
الظالم حتى إذا أخذه لم يفلته.
Ọlọ́run máa lọ́lá bò sí lára gan-an, yóò ṣe nǹkan mi dáwọ́ pé tí Ọlọ́run á wò ní sígbó ọ̀yọ́ kó ti destroy ẹ̀ ni. Ọlọ́run máa ń dálábò yóò máa fà á lẹ̀, bóyá yóò change, bóyá yóò change, bóyá yóò change.
حتى إذا أخذه.
Àtà ìfẹ́ àṣà ọlọ́run títí tọ́lọ́run fi gbà ń bọ́lá bá ti wá gbà mú.
وإذا أخذه لم يفلته.
Kò ní bọ́.
Pẹ́ báwo déètì tó ti ṣe kínní yẹn, gbogbo wa yìí náà ni wọ́n sọ pé ayé wa ni wọ́n ń sun àlùkùránì ni wọ́n ń ṣe gbá ni wọ́n ń ṣàwo ni. Ẹni sùúrù, Ọlọ́run lè fi mọ̀nà ó kálukú dákẹ́. Gbogbo àtàjáde lónìí yìí tá à ń bẹ̀bẹ̀ fún abẹ́ni tí ń sọ nǹkan míì, níjọ́ tí gbogbo àwọn wà yìí àwà láyè a sì pàkíyèsí ẹgbẹ́ tó ń ṣe yìí, ọfẹ́ lógun pẹ̀lú àwọn mùsùlùmí nù, ọfẹ́ níjà pẹ̀lú wọn nù, a sọ̀rọ̀. Ìyẹn lọ kó tó wá kú pé kọ́ máa mẹ́ni kọ̀ọ̀kan kọ́ máa fi tayé lérí nǹkan tí kò rí bẹ́ẹ̀ tí ó sì jọ bẹ́ẹ̀. Tí àwọn tó bá dìde nísìnyí ipe ẹ̀sìn wa tó fira rẹ̀ yìí, àwọn tí wọ́n ń pè lóko lọ́rùn yìí látòrí pírẹ́sẹ̀tì bàbá Bàrígà, ìjà táwọn jà fún nìsín, ìjà gbogbo mùsùlùmí ló yẹ kó jẹ́ kèsì ìjà wọn nìkan. Torí lọ́dún kó ní Àlùkùránì, Ọlọ́run ló Àlùkùránì, ànábì ló fi rán.
Sallallahu alayhi wa sallam.
Ọkà jẹ́ táwa yùsùn máa ní tẹ́ Àlùkùránì la jòkó tì ní. So gbogbo mùsùlùmí ló yẹ kó jáde láti sọ yìí pé àníbà, nítorí wọn ò lè ṣe dákàbà fún Kírísítẹ́nì kẹ́kọ̀ọ́ bọ́ síta gbangba kó sì sún báyìí kó ní kí ní bẹnu báyìí yìí, gbogbo Kírísítẹ́nì ayé ní ọba gbogbo lọ́tọ̀ báwọn ò ní kàn ní táwọn ń ta. Àbí kẹ́nìkan jáde kó máa bú Jésù nísìnyí, wọ́n sọ fún ọ pé ò tó bẹ́ẹ̀. Kẹ́nìkan máa sọ Àlùkùránì wa kó máa bú ànábì wa sallallahu alaihi wasallam, kó máa bú Ọlọ́run wa, kó máa bú ẹ̀sìn wa. Iná
Nírọ̀rùn bẹ́ẹ̀.
Làwọn wá dìde ní ìsìn pé ẹgbẹ́ kan nù, ẹgbẹ́ lẹ́ẹ̀kẹ́ gbogbo àwọn ògo wa bẹ̀rẹ̀ láti bàbá ọba mùsùlùmí ọba àdúrà gbogbo àdúgbò ẹgbẹ́ lẹ́ẹ̀kan sí ẹgbẹ́ lẹ́ẹ̀kan sí.
والله يعصمك من الناس ولا دركا ولا تخشى ولا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Ọwọ́ bẹ̀rẹ̀ sí ní látòrí bàbá ọba wa ló ti bẹ̀rẹ̀ sí ní fi ta yín òun kẹ́ni àkọ́kọ́ òun. Ọba bàbá ọba lọ ló fi ta yín, gbogbo àwọn àgbàlagbà wa ò fi ta yín. Làwọn wá rí pé ẹ bá bí àwọn eléyìí wo kí ló kù fún wa? Kò sófin kan tó ní kí wọn má jẹ́ àfẹ́tọ̀ rẹ o. Ẹni tó ń bi àwọn àgbàlagbà wò yìí àní gbà. Tí wọ́n bá ṣe tọ́ọ̀gì tí wọ́n lọ ká mọ́, tí wọ́n lù àbí wọ́n dá wàhálà lẹ̀, ìjọba máa sọ fún wọn yìí pé orí fẹ́ kọ́ lóògùn orí fífọ́. Ó ẹnì kú òye ṣàìdá akẹ́kọ̀ọ́ dájọ́ lọ́wọ́ ara rẹ̀, ọwọ́ òfin ló fi mú wọ́n sì gbé ìbọn òfin. Ìjọba lọ́wọ́ á mú pẹ̀lú ìbéèrè pé kí ló rí tó fi ṣe léyìí àdúgbò tó tó yìí. Kò wá sí wà téèyàn wù tí ò ní ìjìyà rẹ̀. Ó kéde bá dẹ̀ wá fẹ́ fojú wọn gbọ́ bí i nítorí òun lọ kó jẹ kó wí bẹ́ẹ̀ mọ́. Yóò kọ́ lẹ́kọ̀ọ́, yóò tún kọ́ ẹlòmíì náà lẹ́kọ̀ọ́ tó ti yá gba ajá dùgbòlugi sórí social media àti gbogbo àwọn tí kúrò máa yàn tí wọn ò rí dì. Èyí wèé ṣe freedom of speech. Èyàn ní freedom bá sọ̀rọ̀, àmọ́ freedom pé sọ rere kó sopọ̀ mọ́ rere kó sopọ̀ mọ́ òótọ́, àìsopọ̀ mọ́ rere kó sopọ̀ mọ́ òótọ́ lọ́jọ́ kọ́lọ́wọ́ máa wọ́ọ̀nù àwọn mọ̀náfìkì yí pé yá ìwọ làbí na àmánu.
يا أيها الذين آمنوا لا تكونوا كالذين عصوا موسى.
Àṣọ.
لا تكونوا كالذين آسوا موسى.
Ẹ wo dáadáa o, wọ́n máa sọ ọ́ dáadáa mẹ́ka àgbà fáàní ọ̀hún.
يا أيها الذين آمنوا لا تكونوا كالذين آسوا موسى فبرأه الله مما قالوا.
Ànábì Musa alayhi salatu wa salam.
Ọ̀rọ̀ ká blackmail yẹn pọ̀ ṣẹ̀ṣẹ̀ ṣẹlẹ̀ láyé, ó ti wà lọ́jọ́ tó ti pẹ́. Nítorí pé kíní yìí ń dán bíi wúrà ni, bíi fàdákà ni, bíi góòdì ni. Ẹ blackmail ẹ bá àyàn ti ń pè ní nǹkan àwọn ẹjẹ wọn mọ̀ pé kò sí nǹkan kan bẹ́ẹ̀, irọ́ nípa láti fi lè kó ẹ̀mí àwọn èèyàn kó lára rẹ̀.
Pẹ́.
Tí ó sì ti ṣe. Ètò Ọlọ́run fúnra ẹ ti dé yọ apáṣà sí méjì níbẹ̀. Àásà sí yàn pẹ̀lú ẹnu. Àásà lóòótọ́ àwọn ẹnu tó yí ní ẹlòmíràn lágbọ̀ọ́yé ó lè ní mú fún tí Ìlọrin tó lásàsí wà. Àṣàsí ẹnu ni ká blackmail yàn lọ́jọ́ kọ́lọ̀ wọn sọ fún àná pé ìrídú náà.
أن يطفئوا نور الله بأفواههم.
Bí àfọwá Ọlọ́run wọn rẹ́dì láti pàmọ́lẹ̀ àmọ́lẹ̀ wọ lóhùn. Bí àbúrò yìí wọ́n fẹ́ fẹnu pàmọ́lẹ̀ wa, wọ́n fẹ́ blackmail rẹ káàkiri lọ́dọ̀ àwọn èèyàn láti pàmọ́lẹ̀ wa gbogbo ìmọ̀lẹ̀ wọn má tàn mọ́.
والله متم نوره ولو كره المشركون.
Ọlọ́run bí wọ́n ṣe fẹnu pa àwọn. Ọlọ́run lè mi kọ́ ọ, èmi pé ìmọ̀lẹ̀ òun, wọ́n jẹ́ kí ìmọ̀lẹ̀ òun dé píkì. Ọlọ́run kó làbá àgbègbè yìí ọ̀gbà ìmọ̀lẹ̀ òun wọ́n sáà ní máa lọ náà ni, máa lọ náà ni, máa lọ náà ni. Ebi àwọn èèyàn ti blackmail àwọn ẹgbẹ́ ní social media, ẹ ká má rẹ̀ nìkan tẹ̀lé wa mọ́.
Allah.
Àfi bẹ́ẹ̀ ni tẹ́ ẹ fẹ́ tọ́lọ́wọ́ ṣe padà.
Allah.
Ọlọ́mọ padà lẹ́yìn kọ̀ọ̀kan lọ́hùn. Wọ́n wá blackmail anabi Musa, wọ́n lásòpa ni, lásòpa ni Musa. Ìgbé rọ nípa odidi anabi Ọlọ́run lásòpa ni, má dà lóhùn.
Odidi ànábì Ọlọ́run.
Musa bá lọ wẹ̀ lódò. Odò ní Musa wẹ̀ tí wẹ̀, ibi tí wọ́n á bọ́ aṣọ kalẹ̀. Wọ́n á kaṣọ rẹ̀ ní kaṣọ àti fi sẹ̀sí.
Ee.
Lọ́ba jáde ara sí rẹ̀ ní ìsìn àsòpa ni. Yọ jáde dé ní wọ́n rí pé kò sòpa.
Allah.
Ńgbà àmànáfìkì tí wọ́n á dé tí wọ́n tún wá ń dààmú ànábì Ọlọ́run gbogbo ẹ̀ ló sojú mi, wọ́n ti dààmú Musa náà kọjá, wọ́n ní ẹ̀yìn mànáfìkì yìí.
لا تكونوا كالذين آذوا موسى.
Látẹ̀kúnú. Ọlọ́run ní látẹ̀kú ẹ má mà ṣe báwọn àjọ Musa ṣe ṣe bá àwọn ọ̀rọ̀ kọ́rọ̀ táwọn àjọ Musa ṣe ẹni ẹ má tún sọ ọ́ mọ́.
فبرأه الله مما قالوا.
Ọlọ́run ní wọ́n sọ wọn blackmail ẹ̀, èmi Ọlọ́run ni mo wá ìsìbúrà, èmi ni mo fọ Musa mọ́ níbi tí wọ́n sọ ọ̀lẹ̀ àfọmọ́ rẹ̀, mo ní ó kásọ rẹ̀ lódò kọjá dé ní òhò kí n lè fọ ọmọ pé Musa òṣùpá, wọ́n blackmail ẹ̀, wọ́n bá a jẹ́ ni.
وكان عند الله وجيها.
Ìdá ìwájú. Ọlọ́run ní Musa kọjá báwọn wàjíyà ìdàlà. So kọ́ sẹ́sẹ́ bẹ̀rẹ̀.
Inshallah.
Èyí wọn tó bá kọ́rọ̀ rẹ ni tó a gbé kéèyàn tó bá nǹkan náà wọ́n sọ̀rọ̀ wọn náà sílá ní freedom àti sọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Tó àmọ́ ọ̀rọ̀ ọlọ́ọ̀ni ọ̀rọ̀ tẹ̀ ń sọ òun ọ̀rọ̀ òsì ní èmi ọlọ́ọ̀ni ń bọ̀ wá.
يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا.
Ọlọ́ọ̀ni ọ̀rọ̀ tí mo fẹ́ máa sọ tó bá yẹ kọ́rọ̀ ọ̀rọ̀ bú ọ̀bá wà ní àyà yóò ní wáyé. Ọ̀rọ̀ bú wà, ọ̀rọ̀ rẹ wà, ọ̀rọ̀ tí ó ba nǹkan jẹ́ ẹ̀dọ́ gbọ́dọ̀ máa sọ, ọ̀rọ̀ tó bá fẹ́ tún nǹkan ṣe lẹ̀dá gbọ́dọ̀ máa sọ. Lọ́jọ́ kọ́nà sọ pé yá ayọ̀ lẹ́dí náà
يا أيها الذين آمنوا
ọ́ ni mo pẹ́ tẹ́lẹ̀ gbèmí Ọlọ́run bá gbọ́ o.
اتقوا الله وقولوا قولا سديدا.
Sẹ́dídà, ẹ bẹ̀rù ẹni Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run, bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ tẹ̀kúlà wọ́n kú lùkọ́ sẹ́dídà.
وقولوا قولا سديدا.
Ọ̀rọ̀ tó tóbi, ọ̀rọ̀ tó tóbi, ọ̀rọ̀ tó nípa oníkẹ́ ẹ̀ máa sọ tẹ̀ bá rí tẹ́ sọ ma kí ni kó lásẹ̀ nílá ẹ̀ máa sì la ilaha illallah ọmọ sàṣìkì ní tọ́ba máa sọ̀sọ́ sọ. Nítorí ọ̀rọ̀ lágbára dípò pé ó kú, ọ̀rọ̀ ní kú, ó ti lọ, wọ́n tún máa play késẹ́ẹ̀tì yẹn lẹ́yìn rẹ̀, pàápàá jùlọ Facebook, wọ́n máa dá padà, wọ́n sì máa tún di ọ́njà mọ́nú sàárè.
Every year ni.
Wípé wàá dúró nǹkan tó o ti sọ láyé, wàá dúró nǹkan tó o dálẹ̀ láyé
Nítorí bẹ́ẹ̀.
tí o sì rí bẹ́ẹ̀. Ọlọ́run ọba nìkan ló pé, àwọn ànábì rẹ̀ ló ń ṣe ní màsùmùn, kò sẹ́nìkan tó pé lẹ́yìn ànábì Ọlọ́run, gbogbo ẹ̀dá yòókù tó kù aláṣìṣe ni wá. A lè rí tó kù lọ́dọ̀ èèyàn tá a fẹ́ kọ̀rẹ́tì ẹ̀, tá a fẹ́ ṣàtúnṣe rẹ̀.
Ìṣàtúnṣe èèyàn yàtọ̀ fún pé ọ̀ ń faṣọ ọmọlúàbí rẹ̀ ya. Kọjọ́ra wọn o lọ́jọ́ kí Ìmáàmù Sáfì kọ́.
أيها الكاتب ما تكتب.
Káàtìbù kọ́. Èyí ní ẹ̀rọ àti ọ̀rẹ́ náà nìsín. Yes, Ìmáàmù Sáfì lọ sọ bẹ́ẹ̀, ó fẹ́ sọ̀rọ̀ ìyàtọ̀ láàrin kéèyàn ó báyàn jẹ́ kó o máa fa ìjọmọlúàbí yẹn ya pẹ̀lú kó o ní òun ṣe wáàsí fún yàn, kọjọ́ra wọn. Olùtọ́ bá mà yí pé o fẹ́ ṣe wáàsí fún mi o, tí mo bá dáwà ní kó ṣe wáàsí fún mi.
فإن النصح بين الناس
Ó ní ìbọ̀ wá, ó ní bẹ́ẹ̀tì tó bá mo wà láàrin àwùjọ yẹn nísìnyí, èmi Ìmáàmù Sáfì wá ń sọ̀rọ̀ yìí ṣe wáàsí lọ́wọ́, ọwọ́ àfẹ́sì ni wà ní máàmù ìtẹ̀ ìwà tẹ̀ ń wọ̀ da kìí sì wọ ẹni Ọlọ́run, ẹ̀yin náà tó wájú ọ̀tá àti tẹ̀lé àbábá àwọn fẹ́ máa ṣe burúkú báyìí ní àní fi ń jẹ̀ máa mọ̀ ó lè wèé ṣe wáàsí mọ́. Ó ní ìran kan nínú kéèyàn faṣọ ọ̀jọ́mọlúàbí yẹn ya ni.
لا أرضى استماعا.
Òun ní yọdún pẹ̀lú èyí. Kí ni mo fẹ́ fà yóò bẹ̀ ní pé ó lè pè é sákìyèsí nǹkan báyìí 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 ariwo, ó lè jẹ́ pé ọ̀rọ̀ rẹ̀, ó lè jẹ́ kíṣẹ́ tirẹ̀, àmọ́ tẹ́ gbàlérò lérí ẹ̀. Kọ́ wa sọ fún sọfún àwọn èèyàn gbọ́ yín báyìí, làákàyè àwọn èèyàn kéré o. Ọ̀sẹ̀lẹ̀ sáà Nabi sallallahu alaihi wasallam, wọ́n ní sẹ́yìn náà rí karamallahu wajhahu, òun sọ̀rọ̀ ìfi kọ̀kọ́ sọ̀rọ̀, àwọn sàbẹ̀ sọ̀rọ̀ àrùpọ̀tẹ̀ fún ànábì, ànábì wọn lọ pé wá ńgbà tá dìde gbólóhùn kan náà lànàbì fi bá a sọ̀rọ̀, ó ní yà á nì.
حدث الناس على قدر عقولهم.
Báwo èèyàn sọ̀rọ̀ bí làákàyè wọn bá ṣe wọn.
Allah sallallahu alayhi wa sallam.
Kò sọ pé táàlì ń sọ wọn ò rí bẹ́ẹ̀. Tọ́lá ànábì máa kọ́ wa kò pé tí ń sọ wọn ò rí bẹ́ẹ̀ o, ó sì mọ̀ pé ní mímọ́ làyè. Nítorí àlẹ́ kan lọ bí àná Madina tó ní ìlú àlùbá.
علي بابها.
So àdìsí náà sàrà kọ́tìrì kùnì báwọn sọ̀rọ̀ lérí bí làákàyè wọn bí ọba ti ma. So ọba kíyèsí ẹ tí a yọ bóyá káyà àwọn èèyàn ó gbé ẹ dákun ẹ bá ṣàtúnṣe ọ̀rọ̀ yẹn o, tọ́lá àwọn èèyàn lásìkò ni wọn o, torí Ìsìlámù Ọlọ́run jẹ́ Ìsìlámù ọba jẹ́ ọ̀tàn. À ń gbàdúrà wa di Aláròye olùkéde ẹ̀gbọ́n tí wọ́n tún wí o, ẹni tí wọ́n tún sọ o, ẹ̀gbọ́n Ìsìlámù ò lè tó gbogbo eléyìí o. Èmi máa ń sọ mìíràn wọ́tẹ̀kìrọ̀ ọ̀rọ̀. Bàbá di ọdún yìí nìsín wípé à ń wéré ọ̀tà láàyè yìí nínú Ramadan 23 years tá a sọ àwọn èyí tá a ti sọ tá a rìkọ́dù o, òbí AIT máa wá gbé 23 years láì 23 years yẹn, topic wa lọ́dún kọ̀ọ̀kan, topic lọ́dún kọ̀ọ̀kan. Before 23 years wọ́n àti ti lọ olùdí eríṣiríṣi ní déédéé báwùjọ ṣe rí àtàgbọ́yé àwọn èèyàn níjọ́ náà tá a fẹ́ bá sọ̀rọ̀. Ọ̀rọ̀ tó bá àwọn ẹ̀yà aláta sọ, àwọn ẹ̀yà alásàlátù sọ, ẹni tí wọ́n àbáyọ ó yàtọ̀ fọ́rọ̀ tó fẹ́ mú ní ìmọ̀ sọ.
Allah.
Òun lọ́ fà sọ́kàn náà àyè màtí mọ́sí àbí ẹ̀fí pé méjì. Ìmáàmù Sáfì mọ́sí àbí ẹ̀fí méjì. Òun ló wí kan ní Iraq, òun ló wí kan ní Masari. Kí ló dé tó close ti Iraq?
Hadisu nasa.
Tó tún wí ti Masari. Ṣé Masari kan ní àmọ́gbà tó ti wọ́n gbé ọ̀hún ṣe rí bẹ́ẹ̀ ará Iraq ṣe rí, ẹ̀ Iran ṣe rí, ó yàtọ̀ sí ara Cairo ṣe rí. Èyí tá a gbé kalẹ̀ fẹ́yìn ni nígbà òde Cairo yẹn kí ló máa wò ọ̀tọ̀ ní tó fún wọn fún àwọn wáàsí kan lásìkò mọ́lúdì fún bíi 30 something years.
Bẹ́ẹ̀ni, 30 ní.
Ẹ wá rí ìta ṣe 23 years ní topic tá a fi sọ̀rọ̀ ọmọ mú ọ̀rọ̀ 30 years lọ́wọ́ àlọ́ wú kan jáde lẹ́gbẹ̀ẹ́ ẹ̀rọ tí mo ti lọ ní sọ́ọ̀rọ̀.
Ọmọ Nazali.
Information of character ní tí mo fún ìlọrin ti sọ yìí gan pé ó kéé ìgbọ́ kò sí tẹ́lẹ̀ ọ̀sọ̀ tí ì ní gbọ́. Kọ́lé ìtọ́jú àwọn ìlọ́jọ́ mẹ́ta yìí ni wọ́n lójú olú, wọ́n lójú màlúù, wọ́n ní obì, wọ́n ní gbá.
Àníta ànábì wí fún wa tó rí lákọọ́lẹ̀ ní wípé Ọlọ́run ò fòwòsàn yín síbi tó ṣe léèwọ̀ sí màálù wà ní èèwọ̀. Kìí sọ̀rọ̀ yìí o, màálù jíjẹsẹ́ tó wà nínú èèwọ̀ sóbi ẹlẹ́dẹ̀ mú ni wọ́n mú.
Ojú ajá.
Bọ́bọ́ ajójú ẹlẹ́dẹ̀ gẹ̀ẹ́sì sáàsì àgbáyé tí wọ́n sọ yí pé yẹ̀sàlúnákà á ní ẹ̀rẹ̀ amúrìkọ́.
يسألونك عن الخمر والميسر.
Wọ́n ní wúni fíìmà Wá wọ́n máa ní àfi àlùkùránì ní wọ́n máa ní àfi wùlì náà.
إثم كبير. ومنافع للناس وإثمهما أكبر من نفعهما.
Ọlọ́ni wọ́n máa ní àfi wù náà.
للناس.
Ṣé màálù bẹ́nu ta ẹ jẹ? Obì bẹ́nu ike wọ̀.
La ilaha illallah.
Atare bẹ́nu ike wọ̀. Ewé bẹ nínú ike wọ̀. Tó ayá pé ìyíwùn la sọ di bí yíṣù.
33 years.
Ntọ́ da àwárí ntọ́ da kẹ́nìkan wà pé 30 23 years ní o tí mo ti ń ṣe ẹ̀ tí ń ṣe tọ́pìkì kọ̀ọ̀kan tí ó sọ ma mùsùlùmí láǹfààní. Islam wà bẹ́ẹ̀ wà mùsùlùmí ẹ̀ àlè Islam wà nínú gbà bẹ́ẹ̀, Islam wà ní síyáṣà wà bẹ́ẹ̀ ọ̀pọ̀.
Ọ̀pọ̀.
Lẹ́yìn mo fẹ́ ká tọ́pìkì lọ́dọọdún àwárí kan nígbà inú tí mufti ṣe tó ṣe lábàá nílò jazakumullahu khairan.
La ilaha illallah.
Àfi láì fi mufti náà láàmú wáká tí adilu nìyẹn, adilu kọ́ nìyẹn. A ti mẹ́bọ, àmọ́ tí ń jẹ́ lẹ́bọ. Islam fẹ́ bọ́ hàn wá, Islam fi gèfèrí hàn wá nípa àwọn gèfèrí ni àwọn mùmìnì ni amẹ́lẹ́bọ̀ wá ìta torí ibi tá a lágbọ̀ọ́yé sí máa kàfàrà àwọn èèyàn tó àyẹn ní gèfèrí sàyẹn lẹ́lẹ́bọ ìyẹn kọ́ àní jòkó àlàáfíà bá wọn tó àní jòkó àlàáfíà. So ìyẹn ni pọ́blẹ́mù ńlá tá a ní tó tóbi tí ń da ogun kan máa lọ́wọ́. Kò sẹ́ni kan yóò jọ kó tó bu tí ó bọ́ lọ́run tá a gbà. Èèyàn ní bú ànábì kágbà, ó ní fatira wa ya kágbà, ẹ̀sìn wa ò ní bí wo kágbà. Bẹ́ẹ̀ làwa náà sì gbọdọ̀ gbèsè ẹlẹ́sìn wo, a gbọdọ̀ bí tíra wọn wo, a gbọdọ̀ bí ànábì wọn wo. Ibi tó àbájọ yéra wa lásàlàyé fúnra wa. Bẹ́ẹ̀ wá ní àwọn tí wọ́n jẹ́ àwọn aṣíwájú wa. Kẹ́ni kọ́ ló ń fẹ́ bí ìmáàmù Málìkì wo, àbóbi sáfì wo, àbíbá nàbí wo, àbóbá mbàdí wo, ànígbà bẹ́ẹ̀ náà bàbá wa wọ̀nyí tí wọ́n ṣe dáadáa fẹ́ sí. Kéèyàn òde kọ́ ló wọn máa dúró bí sí Ádámù wo, ó bàbá wa Kàmálù wo, ó bàbá Lágbàjì wo, bàbá Nbàdàn ní má dìbàdàn ó bí wo, àwọn bàbá wa ńlẹ̀ wo, ó bí wọn wo, ànígbà. Ebi tá àtijọ́ gbọ́ra wa yé òun nìyẹn torí Ọlọ́run yóò da kájẹ tí ń jẹ́ peace kórè ni o. Ìjọba lọ́rọ̀ wà lọ́wọ́ ẹ̀, kódà kò sì sílẹ̀ ẹ̀sẹ̀ tí a bá ṣẹlẹ̀ àti ọba dé kóòtù tí lọ́ọ̀yà rẹ̀ kan bá rí kó ọ̀rọ̀ náà lọ mọ́, yóò sọ fádájọ́ ni yóò wá dìde, yóò wá bẹ̀bẹ̀ fún un. Ọ̀nà òun pìlì fún o, tó bá pìlì fún bọ́yẹ̀ wọn ọdún àwọn fẹ́ fún adájọ́ wa lókè pẹ̀lú àṣẹ agbára tí wọ́n gbélé lọ́wọ́, mọ̀sọ́dé wọn ọdún 3, mọ̀sọ́ wọn dún wọn ọdún 5 nígbà tí ọ̀gá ẹ̀kọ́ pààyàn wọ́n wá fojú fò òbí ó sì lè fún ní fáìlì ègbè kókè kọ́mọ̀ síbẹ̀ mọ́, kèé ṣe kó tí ìbàjẹ́ náà èyí ti lọ bí àtúnṣe náà ni.
Inshallah.
Àmọ́ gbẹgbẹ ẹni tí ń bá ń ṣe bẹ́ẹ̀ tí ń bá ń wà báyìí arọ̀ yín ẹ lè ṣe kẹ́ ẹ lọ fírí o, ẹ lè ṣe bẹ́ẹ̀ bá lọ fírí lọ́dọ̀ ẹ̀dá wàláhì ẹ lè lọ fírí lọ́dọ̀
Allahu Akbar.
Ẹ lè ṣe arọ̀ yín kẹ́ ẹ jẹ́ ká jòkó àlàáfíà o. Ẹ tó ní tọ́ba ogun tí ń bẹ lórí social media lónìí, kódà kò sí wàhálà òṣèlú bẹ̀ mọ́.
Kò sí o.
Wàhálà àwọn ẹlẹ́sìn yìí náà, wàhálà àwọn ẹlẹ́sìn ìbẹ̀ lórí social media lónìí. Àwa nìkan ká sí wá lù ú. Wáyé Àwọn kankan wà lù. So, iyì ara wa, àpọ́nlé ara wa, ẹ̀rù tí ń bẹ lára wa nú ẹ̀sìn, ẹ̀dá kan mọ̀jà yọ kò mọ́. Tá a bá ti yọ iyì ara wa kó, tá a yọ àpọ́nlé kó, tá a yọ gbogbo ẹ̀rù tí ń bẹ ń bẹ kó, ajákájá ló kù tí ọmọ gbó wa. Torí náà, ẹ dákun, arọ ẹ̀yin ọmọ ìyá wa nínú ẹ̀sìn, a sì rẹ̀ yín tẹ́ ẹ fẹ́ máa fi Ìsìláàmù ta yín, a sì rẹ̀ yín tẹ́ ẹ fẹ́ máa fi àwa náà ta yín, kò ní pè yín o. Tọ́lá kò tọ́ ga táwọn èèyàn máa ń ṣe níjọ́ wọn ti ń ṣe é bọ̀ ní ìsìn, kò sẹ́nìkan tó ọ̀gbìn tó ń ṣe ọ̀dà o. Níjọ́ òfin bá gbé gbèsè tẹ kó gbé wọn á ní àdàkùn tó lọ lọ́hùn bákan lórí ọmọ á ní à kọ̀tẹ̀ fẹ́ gbá bá sọ̀rọ̀ kò gbọ́ àṣekú rẹ̀ pọ̀ kò gbà sí wa lẹ́nu. Níjọ́ tí ń ṣe ta ẹ̀ sẹ́ ẹ sọ fún mi.
Kó má ṣe bẹ́ẹ̀ mọ́.
Àbá àṣìlùjọ́ ti ṣe. Èèyàn pilẹ̀ wàhálà ní dèdè kó tó di ẹbẹ, kó tó di nǹkan tí ó pọ̀ láti èèyàn ti pilẹ̀ wàhálà ẹ̀ èèyàn níwò nǹkan náà kó wá bàjẹ́ jù. Ọ̀gá wa gan aláyé lọ́run òun kò ní ká wò nǹkan náà kó bàjẹ́ jù. Solúsà ó ti wọ́n bọ́ abá ní nǹkan tẹ́mi rẹ̀ bá pọ̀, solúsà mẹ́ta náà ló fún wa.
فليغيره بيده.
Ọwọ́ rẹ̀ ní ọkọ fi yí padà.
أو بلسانه.
Fàwọn rẹ̀ yí padà.
أو بقلبه.
Àbí kọ́ máa fọkàn yí padà. Bàtọ́ òun ló sì sọ̀rọ̀ kan fún wa.
فذلك أضعف
Àdé àfìlè ìmáàlì ó ní ìmáàlì tó lẹ́nu fọwọ́ máa sọ pé tó Ọlọ́run, Ọlọ́run, Ọlọ́run Ṣàánú wa ń bẹ̀ ayọ́ Ọlọ́run ní ṣàánú bẹ̀ kọ́kọ́ fọwọ́ rẹ̀ yí padà ná.
Ẹnu ni ó fi wí.
Ó ṣiṣẹ́ tọ̀ ni àbí kọ́ fàwọn rẹ̀ kò fi sí padà.
Bí àwọn ògbó lọ ní ti ṣe.
Gẹ́gẹ́ báwọn ògo Ìlọrin wà yìí ṣiṣẹ́ kò tí ì ṣe tí wọ́n ṣe tó burú jù. Tí a bá fẹ́ ṣe tó bá burú jù, àwọn ọ̀gá ìgbìmọ̀ pé n tẹ́ ṣe yìí ó burú jáì, ẹ má dá wàhálà lẹ̀. Àmẹ́lẹ̀ yìí wọ́n dá kí wàhálà ọmọ ṣẹlẹ̀ gan náà tí wọ́n ń ṣiṣẹ́ fún.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run má bà Ìsìláàmù jẹ́.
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 Má jẹ́ Nàìjíríà ó bàjẹ́.
Má jẹ́ Nàìjíríà ó bàjẹ́.
Ìlú Ìlọrin má jẹ́ ó bàjẹ́.
Ìlú Ìlọrin Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Ìlú ẹnì kọ̀ọ̀kan má jẹ́ ó bàjẹ́.
Ìlú ẹnì kọ̀ọ̀kan wa Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Bàbá ọba lọ́dọ́ Ọlọ́run má dààmú wọn o.
Bàbá ọba ìlú Ìlọrin Ọlọ́run má dààmú wọn.
Ọlọ́run má wàhálà wọn o.
Ọlọ́run má wàhálà wọn.
Ọlọ́run má fìtínà wọn.
Ọlọ́run má fìtínà wọn.
Ọlọ́run Ànábì wa Muhammad.
Ọlọ́run Ànábì wa Muhammad.
Bàbá wa ìmáàmù àgbà.
Bàbá ìmáàmù àgbà.
Ìmáàmù Nímàlẹ̀.
Ìmáàmù Nímàlẹ̀.
Ìmáàmù Gàmbàrí.
Ìmáàmù Gàmbàrí.
Ajánásì.
Ajánásì.
Rọ́bà náà.
Rọ́bà náà.
Ọlọ́ba mójútó gbogbo.
Ọlọ́run bá mójútó gbogbo wọn.
Muhammad.
Ọlọ́run Ànábì wa Muhammad.
Gómìnà wa kọ́lọ̀ sàmànà gómìnà kó kún gómìnà o.
Ọlọ́run bá sàmànà gómìnà kó kún gómìnà.
Ó sì dó ti gómìnà náà.
Ó wá dúró ti gómìnà náà.
Àti gbogbo ìlú.
Àti gbogbo ìlú.
Lápapọ̀.
Lápapọ̀.
Ọlá tóbi Ọlọ́run.
Ọlá tóbi rí Ọlọ́run.
Àwọn ìpìlẹ̀ wa.
Àwọn ìpìlẹ̀ wa.
Bàbá wa Lẹ́ Ádàbí.
Bàbá Lẹ́ Ádàbí.
Bàbá wa Sheikh Adam.
Bàbá Sheikh Adam.
Bàbá wa Lágbàjì.
Bàbá Lágbàjì.
Lágbàdì Gidoma ní.
Lágbàdì Gidoma ní.
Ní kọ̀rọ̀ ní.
Ní kọ̀rọ̀ ní.
Ní bàbá wa ń sọ̀rọ̀ ní.
Bàbá Anisọ̀rọ̀ ní.
Sẹ́ríkì Málàmí.
Sẹ́ríkì Málàmí ni.
Bàbá wa oníyè ni bàbá Mákàmá.
Bàbá Mákàmá, bàbá oníyè.
Bàbá wa ní wìrìdí.
Bàbá oníwìrìdí ní Pàkátà.
Alifátúlàfà.
Alifátúlàfà.
Bàbá Àjàrà ni.
Bàbá Àjàrà ni. Bàbá Alérùbù ni. Bàbá Sọláàtì ni.
Àgbàlagbà wọn pọ̀.
Gbogbo àgbàlagbà abẹ́ wọn pọ̀.
Tá a lè kà wọ́n tán.
Tá a lè kà wọ́n tán.
Ọlọ́run.
Ọlọ́run o.
Má mójú kò lára wọn o.
Má mú ojú kò lára wọn.
Títóbi Ọlọ́run.
Látóbi rí Ọlọ́run.
Ọlọ́run
Ọlọ́run rí Ọlọ́run.
Ọlọ́run àwọn àfa.
Ọlọ́run àwọn àfáà.
Bàbá Àlífà Àdàbíyà.
Bàbá Àlífà Àdàbíyà.
Mudiru Markaz.
Bàbá Mudiru Markaz.
Bàbá mójútó gbogbo wọn.
Bàbá mójútó wọn.
Bàbá Ọbándómà.
Bàbá Ọbándómà.
Ọlọ́run mójútó wọn.
Ọlọ́run mójútó náà. Látóbi rí Ọlọ́run. Ọlọ́run àjẹkẹ́ rẹ̀. Ọlọ́run àwọn àfáà.
Àwọn àgbàlagbà.
Gbogbo àyà àwọn àgbàlagbà.
Má jẹ́ ó dòfo.
Má jẹ́ ó dòfo.
Ayé ẹnìkọ̀ọ̀kan wa.
Ayé ẹnìkọ̀ọ̀kan wa.
Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Ọlọ́run má jẹ́ ó bàjẹ́.
Ọlọ́run Ànábì àwọn.
Ọlọ́run Ànábì Muhammad.
Yá máa gbégbé sí ayọ̀.
Yá máa gbégbé sí ayé rọrùn.
Yá gbégbé sí ayé àlàáfíà.
Yá gbégbé sí ayé àlàáfíà.
Ọlọ́run máa kọ́ dúró tì wá.
Ọlọ́run dúró tì wá.
Ọlọ́run dúró tì wá.
Ọlọ́run dúró tì wá.
Ọlọ́run Ànábì Muhammad.
Ọlọ́run Ànábì Muhammad.
Gbogbo àpapọ̀ Tìjàníyà.
Gbogbo àpapọ̀ Tìjàníyà.
Látọ̀dọ̀ bàbá Àlífàtúlù Làfà.
Ẹ̀ látọ̀dọ̀ àlùwà bàbá Àlífàtúlù Làfà yìí.
Sóníkàn.
Bàbá Sóníkàn.
Lábẹ́òkúta.
Lábẹ́òkúta.
Bàbá Bàbá wa àgbà lóṣòdì.
Bàbá àgbà lóṣòdì.
Bàbá sí ọmọ bí òní.
Bàbá àti Rọ́bìù ni.
Bàbá àyíká àlefa ọlọ́fà ìtìkó.
Bàbá àlébà ọlọ́ àbáyé tè.
Bàbá akọ́sílẹ̀.
Bàbá akọ́sílẹ̀.
Ọlọ́run mójútó gbogbo wọn.
Ọlọ́run mójútó wọn.
Kọ̀dìríyà lápapọ̀.
Gbogbo kọ̀díyà lápapọ̀.
Látọ̀dọ̀ àfa wa àlefa sọ́ọ̀lì.
Bẹ̀rẹ̀ látọ̀dọ̀ àlébà sọ́ọ̀lì.
Gbogbo wọn o.
Mójútó gbogbo wọn.
Ọlá nàbíà Muhammad.
Ọlá nàbíyà Muhammad.
Àlefa sàfà ilẹ̀ bàbá agbáde.
Bàbá agbáde. Ọlọ́run bá mójútó àwọn náà.
Ọlá títóbi Ọlọ́run.
Látòbí rí Ọlọ́run.
Ọlá àjẹkàn rẹ̀.
Ọlá àjẹkàn rẹ̀.
Yáàjò kọ́ àlàáfíà.
Yáàjò kọ́ àlàáfíà.
Ọlọ́run mójútó wa.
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 Sí ọ̀rọ̀ wa rọrùn.
Sí ọ̀rọ̀ wa nírọ̀rùn.
Má fọ̀rọ̀ ẹ̀sìn wa dà wá láàmú.
Má fi ọ̀rọ̀ ẹ̀sìn wa dà á láàmú.
Má fi àwa náà da ẹ̀sìn láàmú.
Má fi àwa náà dẹ̀sìn láàmú.
Gbogbo àwọn èèyàn wa.
Gbogbo àwọn èèyàn wa.
Pòfẹ́sọ̀ Idrisu ni.
Pòfẹ́sọ̀ Idiru ni.
Bàbá Amadu nìbàdàn ni.
Bàbá Amadi nìbàdàn ni.
Gbogbo àwọn èèyàn wa.
Ee ká ló gbogbo àwọn èèyàn wa lápapọ̀ bẹ́ẹ̀.
Mójútó gbogbo wọn.
Ọlọ́run bá mójútó wọn.
Gbogbo àyè àwọn àgbàlagbà.
Gbogbo àyè àwọn àgbàlagbà.
Ọlọ́mọdé odókun.
Ọlọ́mọdé ó dókun.
Bàbá sòkòlóòlù mọ́jọ odókun.
Àyè bàbá sòkòló lọ́mọdé ó dókun.
Ọlá títóbi Ọlọ́run.
Ọlá tóbi rí Ọlọ́run.
Ọlá àjẹkàn Ọlọ́run.
Ọlá àjẹkàn rí Ọlọ́run.
Ọlá àwọn àfáà.
Ọlá àwọn àfáà.
Mufti wa ní Ṣakí.
Mufti wa ní Ṣakí.
Ọlọ́run bá mójútó.
Ọlọ́run bá mójútó.
Ọlá títóbi Ọlọ́run.
Ọlá tóbi rí Ọlọ́run.
Ọlá àjẹkàn rẹ̀.
Ọlá àjẹkàn rẹ̀.
Ọlá àjẹkàn rẹ̀.
Ọlá àjẹkàn rẹ̀.
Gbogbo àwọn tí wọ́n wá dìde.
Gbogbo àwọn tó wá dìde.
Sọ̀rọ̀ ẹ̀sìn.
Sí ọ̀rọ̀ ẹ̀sìn.
Ọlọ́run bá mójútó gbogbo.
Ọlọ́run bá mójútó gbogbo wọn lápapọ̀.
Ọlá títóbi Ọlọ́run.
Ọlá tóbi rí Ọlọ́run.
Gbogbo àwọn pàráfísà wa nílọrin.
Gbogbo àwọn pàráfísà wa nílọrin. Bá mójútó wọn.
Bàbá wa Kakuri, Pòfẹ́sọ̀ Kakuri náà.
Pòfẹ́sọ̀ Kakuri.
Bá mójútó ẹnì kọ̀ọ̀kan.
Ọlọ́run mójútó ẹnì kọ̀ọ̀kan.
Ẹ káàbọ̀ padà. Ṣé ẹ ti wá rí i pé ọmọ àlè èèyàn ló máa sọ̀rọ̀ tẹ́ ẹ̀ ní bá bẹ́ẹ̀ níléeṣẹ́ kan ní Wo TV? À ń jẹ́wọ́ fún yín pé ọmọ ọkọ làwa, a wí bẹ́ẹ̀, a sì ṣe bẹ́ẹ̀. Òun rèé, ojú ọbẹ̀ òun làwo, òun náà òun ni ó fi gbọbẹ̀ o. Kò wá ní jù báyìí lọ lórí ètò fún ti sáàyè. Àwa ń lọ, àwa ń padà bọ̀. Ẹ máa bá mi like, ẹ máa bá mi share kí wọ́n gbọ́ wa káàkiri àgbáńlá ayé pé ìkànnì Wo TV níbẹ̀ náà ni àti ń ṣe bẹbẹ. Títí wá dìgbà míì táwọn ìjọba máa fojú rinjú lórí ìkànnì bákan náà. Àdìgún olódodo ràwọ̀ ni mò ń jẹ́, èmi lọ mò ń padà bọ̀ o. Tó ẹ̀yin náà ẹ ṣe tó yẹ kẹ́ ẹ ṣe, ẹ má kó lórí ìkànnì Wo TV nítorí pé àwa la ní pẹpẹ ètò. Ó di lábọ̀.
Disclaimer: The information provided by the speaker or presenter on the Wo TV platform during this broadcast is for general informational purposes only. All information in this broadcast is provided in good faith. However, we make no representation or warranty of any kind, expressed or implied, regarding the accuracy, adequacy, validity, reliability, availability, or completeness of the information. The broadcaster of the channel may not and cannot be held accountable for the views, opinions, and comments made by callers during this broadcast. Wo TV is a contemporary Nigerian news and entertainment TV program born from the need to fuse the popular indigenous Yoruba culture into the growing entertainment industry of Nigeria and the rest of the world.